Dókítà Ayọ̀dẹ̀lẹ̀ fipá bá nọ́ọ̀sì ẹ̀ láṣepọ̀ ló bá dèrò ẹ̀wọ̀n. Ilé-ẹjọ́ májísíréètì kan tó fìlú Ìlọrin ṣe bùjókòó ti pàṣẹ kí wọ́n sọ dókítà alábẹ́rẹ́ kan, Ayọ̀dẹ̀lẹ̀ Joseph, tó jẹ́ olùdarí iléèwòsàn aládàáni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀dẹ̀lẹ̀, ìyẹn Ayọ̀dẹ̀lẹ̀ Hospital, lágbègbè Sawmill níjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Ìlọrin, ìyẹn Ìlọrin West, sọ́gbà ẹ̀wọ̀n Òkè Kúrá fẹ̀sùn pé ó kun aláìsàn kan, ìyẹn ọ̀kan lára àwọn nọ́ọ̀sì tó ń tọ́jú, lóorun, ó sì fipá bá a lò pọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ló wọ́ dókítà alábẹ́rẹ́ náà lọ síwájú onídàájọ́ Jùmọ̀kẹ́ Kamson fẹ̀sùn pé ó fipá bá nọ́ọ̀sì kan lò pọ̀ lásìkò tó ń tọ́jú ẹ̀ lẹ́yìn tó kun aláìsàn náà lóorun tán. Agbèfọ́ba Gbẹ́ngà Ayẹni sọ fún ilé-ẹjọ́ pé ìwà ọ̀daràn paraku ni dókítà oníṣègùn òyìnbó yìí hù. Lẹ́yìn tí ìwádìí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ni wọ́n ṣàwárí fọ́nrán fídíò kan níbi tí dókítà ti ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú olùpẹ̀jọ́ yìí nílé ìwòsàn rẹ̀. Fún ìdí èyí, ìwà ọ̀daràn ni afurasí náà hù, ó sì rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ pé kó ju afurasí náà sọ́gbà ẹ̀wọ̀n títí tíwádìí yóò fi parí lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án. Adájọ́ Jùmọ̀kẹ́ Kamson pàṣẹ pé kí wọ́n ju dókítà yìí sẹ́wọ̀n Òkè Kúrá, kò sì fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún un. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.